Tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, Ọlọ́run Ayé, ẹ̀yin lórí Àpáta TV Plus, ibẹ̀ ni mo ti lọ mú wá, ibẹ̀ ni mo ti wò ó. Ẹ̀yin tí ẹ bá ti wò ó, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ó lè ṣe yín ṣe kí ni kó ta yín nídìí bóló pé ẹ jẹ́ n tètè lọ wo eré àgbéléwò yìí lóní kíkún. Kí n tó wá bẹ̀rẹ̀, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àwọn tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí, àwọn òṣèré wa jàǹkànjàǹkàn ni. Níbẹ̀ la ti rí Ibrahim Chatta. Ẹ mọ̀ pé daddy wa yìí, ó ti ṣe díẹ̀ tá a ti rí wọn lójú screen, torí nǹkan tí wọ́n gbé dání lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tẹ̀dẹ̀ ti mọ̀ wípé Ibrahim Chatta kò ń ah, the man is full of action ni o. Bẹ́ẹ̀ ni àwọn òṣèré tó pọ̀ ló kópa nínú ẹ̀. Nínú wọn ni Tósìn Ọláníyan, Kẹ́mi Tí wà ń bẹ, ó yẹ kẹ́ ẹ mọ̀. Bàbá wa, daddy wa Lálùdé náà wà ń bẹ, Olóhùn Iyọ̀ náà wà ń bẹ. Ẹ̀yin Tọpẹ́yẹmí, nínú eré àgbéléwò yìí, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọdékùnrin kan tó jẹ́ wípé ọmọ yìí máa ní làákàyè o, ọmọ yìí máa ní ọgbọ́n o. Wọ́n bẹ̀rẹ̀ wípé wọ́n ń lọ sí ìrìnàjò, òun àti ìyá àti awakọ̀. Bí ẹ bá ṣe ń wo eré àgbéléwò yìí lọ, ibi tí ó ti bẹ̀rẹ̀ sí ní get mi ní ibi tí ọmọ yẹn ti ń ṣàlàyé fún ìyá ẹ̀ níbi nígbà tí wọ́n rí èèyàn kan tí apá ẹ̀ bend, tó ní pé ọdẹ lẹni, tó sọ wípé ẹ wo ẹran yìí, ojú kan ló ní. So níbi tó ti wá ń ṣàlàyé fún ìyá ẹ̀ wípé ẹran yẹn ó ń fi oúnjẹ lápá báyìí, òun lòun fi mọ̀ pé ìyá àwọn ò lóye ni. So òye lọmọ yẹn ń lò. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí jẹ́ eré tí ẹ máa gbádùn. Fún ẹ̀yin tí ẹ bá tí wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ wò ó ní orí Àpáta TV Plus. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin tèmi. Ǹjẹ́ ẹ rí Àkànjí Àlùjọ̀nú? Àkànjí tó ń pidán tó padà kun ìyàwó ẹ̀ wẹ́wẹ́, tí ó jẹ́ wípé ìyá kan ti ń ṣe ọkàn ìyàwó ẹ̀. Ṣe rí nǹkan tí ó jẹ́ kí n lọ kí n máa dúró de eré àgbéléwò yìí gangan ni pé kí ló máa ṣẹlẹ̀, kí ló máa, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé bàbá Alálùdé, wọ́n ti pẹ́ nu eré àgbéléwò, òṣèré tó ṣe kinní ni wọ́n, tó tóbi ni wọ́n. Àwọn ló túbọ̀ jẹ́ kí n wò pẹ̀lú Ibrahim Chatta. Ibrahim Chatta ló wá jẹ́ ọmọ Àkànjí Àlùjọ̀nú, ìyẹn torúkọ tiẹ̀ ń jẹ́ Àtàndá Tanáwọlé. Bẹ́ẹ̀ ni Àtàndá Tanáwọlé náà ó mú iṣẹ́ bàbá ẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ní pidán. Oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ ní eré àgbéléwò yìí, torí wípé Àtàndá Tanáwọlé padà rí ẹni tó ń figagbága pẹ̀lú ẹ̀ tó padà lé wọlé. Òun ló wá fà á tí Àtàndá Tanáwọlé fi wá wò wípé kí òun náà ṣe kí ni, kí òun wá pín ire ẹsẹ̀ òun. Tí ẹ bá gbàgbé, fún àwọn tá a bá ti wò ó wípé bàbá ẹ̀ sọ fún wípé ó níbi tí àwọn ti kọ́ pípidán tiwọn. Ibẹ̀ ni Àtàndá Tanáwọlé wá lọ, tí ó mọ̀ wípé bàbá yẹn náà fẹ́ ṣèkà fóun ni. Bàbá ní ó máa lọ ìlú àwọn àlùjọ̀nú ni. Ìlú àwọn àlùjọ̀nú ló lọ, oṣù 7 kò padà wálé. Lẹ́yìn yẹn ni Ọlọ́run Ayé wá dé o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, Ọlọ́run Ayé dé, ó làjú afọ́jú, ó la ohùn ẹni tí ó sọ̀rọ̀, ó jẹ́ arọ tí ò lè rìn, ìyẹn ọmọ baálẹ̀, ó padà rìn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan kan tí mo fẹ́ sọ nípa eré àgbéléwò yìí ni pé ó fanimọ́ra o, torí bí wọ́n ṣe polówó ẹ̀. Àmọ́ àwọn ibì kankan ó fì pé ó dull bákan bákan. Mi ò fẹ́ wá bias, but níbi tí àwọn Kẹ́mi Tí àti Ọlọ́run Ayé àti Tósìn Ọláníyan, gbogbo ibẹ̀ yẹn wọ́n ń fepo sí bákan bákan. Mi ò fẹ́ fara ṣe kinní lápá bẹ́ẹ̀, kò ń mú dull. Àmọ́ ibi tí wọ́n wá parí ẹ̀ sí, torí wípé eré àgbéléwò yìí ní apá kejì, ibi tí wọ́n parí ẹ̀ sí ni wípé Àtàndá Tanáwọlé padà dé. Kí ló máa ṣẹlẹ̀ láàrin Àtàndá Tanáwọlé àti Ọlọ́run Ayé? Torí pé ilé Àtàndá Tanáwọlé ni Ọlọ́run Ayé tún fi ìkàlẹ̀ sí. Ṣé a máa ní ó dìídì wá wájà ni? Ta lágbára ẹ̀ máa wá pọ̀ jù nínú àwọn méjèèjì báyìí? Ibẹ̀ ni wọ́n ní ká máa dúró sí, ká máa wò ó bọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, fún ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ ń retí apá kejì, nǹkan tí èmi máa ń ṣe níbí ni wípé ẹ̀yin ṣáà kọ apá kejì sí abala ìrántí ìyẹn comment section. Èmi máa jẹ́ kí ni tó bá ti ń ṣe ní kí tó bá ti upload ẹ̀ sí Àpáta TV, èmi máa ta yín lólobó wípé ẹ tètè máa bọ̀, wọ́n ti upload apá kejì, kẹ́ ẹ lọ wò ní kíkún lórí Àpáta TV Plus. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tèmi leléyìí níbí báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, máa fún wọn ní 8 over 10. Bẹ́ẹ̀ ni wọ́n gba 8 nínú 10 torí wípé wọ́n try, wọ́n gbìyànjú. Àti ìmọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ jẹ́ ká máa wo idán tí wọ́n máa pa nínú apá kejì. Ẹ̀yin tèmi, ibi tẹ́yin ti ń rówó ra data ẹ kò ní tán níbẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin Tọpẹ́yẹmí.
Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Before I go, ẹ bá mi like fídíò yìí, ẹ bá mi like fọ́nrán yìí, tí yín máa dà bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ̀yin tèmi, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó dàbọ̀.